Ìròyìn tó ń jà rìnrìn lábẹ́lẹ̀ báyìí ó ní pé àwọn alágbára kan wọ́n máa ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yọ gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Rotimi Akeredolu, kúrò ní ipò rẹ̀ o, tó sì jẹ́ wípé àìlera gómìnà, ìyẹn bí ara ẹ̀ kò ṣe yá dáadáa, ìní wọ́n fẹ́ lò láti fi yọ kúrò nípò. Gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú sí Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìlú Àbújá ẹni wọ́n ní àwọn tó fẹ́ dìtẹ̀ yìí ni wọ́n ti ń ṣèpàdé náà láti bí ọ̀sẹ̀ kan sí 2 sẹ́yìn. Kódà, gbọ́ pé àwọn alágbára kan tí wọ́n dipò ńlá mú nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo, àwọn náà mọ̀ sí eléyìí, tí wọ́n sì ní àwọn gómìnà kan láti ilẹ̀ Haúsá tí wọ́n ní inú Akérédolú ń bí, pàápàá bó ṣe takú ní ìgbà kan pé wọn ò gbọ́dọ̀ máa fi màálùú jẹ oko kiri níta gbangba ní ìpínlẹ̀ Ondo, tó sì tún yarí pé agbára gbọ́dọ̀ padà wá sí ìsàlẹ̀ kúrò ní òkè ọ̀yà. Gbogbo eléyìí ni wọ́n ló máa bí àwọn alágbára ilẹ̀ Haúsá kan nù, pàápàá àwọn gómìnà kan, tí wọ́n sì ní wọ́n ti ń gbé ìgbésẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn kan ní ìpínlẹ̀ Ondo tó jẹ́ ọmọ Yorùbá láti yọ gómìnà Akérédolú kúrò nípò lórí àwíjàre wípé agbára ẹ̀ kò gbé ìṣèjọba ìpínlẹ̀ Ondo mọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti fa àwọn bíi 11 nínú aṣòfin 26 tó wà ní ìpínlẹ̀ Ondo sábẹ́. Bẹ́ẹ̀ ni a gbọ́ pé wọ́n tiẹ̀ fún wọn ní 10,000 owó dọ́là, $10,000, gẹ́gẹ́ bí owó mọ́tò àti owó ìrìnnà àti owó fàájì fún ìpàdé ìkọ̀kọ̀ tí wọ́n ń ṣe, tí wọ́n sì ní ní ìgbàkúùgbà sí àsìkò yìí ìní àwọn 11 náà ìní wọn yóò gbé ìgbésẹ̀ ni wọn yóò kéde wípé àwọn kéde igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwa, gẹ́gẹ́ bí gómìnà, àti pé àwọn ti yọ Akérédolú kúrò nípò nítorí pé agbára ẹ̀ kò gbé ìṣèjọba mọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé àwọn Akérédolú náà ti ń gbọ́ nípa ìgbìmọ̀ ọ̀tẹ̀ yìí, ṣùgbọ́n ọkàn wọn balẹ̀ wípé kò sí bí aṣòfin 11 nínú 26 bí yóò ṣe láṣẹ láti yọ gómìnà. Ṣùgbọ́n o, a gbọ́ pé àwọn tó ń gbèrò ìgbésẹ̀ burúkú yìí, àwọn náà kò sinmi náà o, wọ́n sì ń túbọ̀ ń wá àwọn aṣòfin kún 11 tí wọ́n rí láti tètè yọ Akérédolú nípò. Tá a sì gbọ́ wípé owó tabua ìní wọ́n ń ṣèlérí fún àwọn aṣòfin náà pé bí wọ́n bá fi yọ Akérédolú nípò, àwọn yóò fún wọn ní owó tabua. Ṣá o, ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ àwọn ọmọ olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Afẹ́nifẹ́re, tí igun olóyè Reuben Fásọ̀rántì, wọ́n ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ìjà Akérédolú àti igbákejì ẹ̀ Lucky Ayédàtiwa, tí wọ́n sì ń sọ wípé àwọn ò fẹ́ kí ẹnì kankan náà méjèèjì kó pàdánù ipò ẹ̀, àti pé kí Tinubu kó bá wọn yanjú ẹ̀ nítùbínùbí ni.